Ariwo kékeré kọ́ ni ló sọ ní gbogbo ilẹ̀ Yorùbá àti lágbo àwọn òṣèré tíátà lórílẹ̀‐èdè Nàìjíríà nígbà tí wọ́n kéde ikú òjijì ọ̀dọ́mọbìnrin òṣèré tíátà tíràwọ̀ ẹ̀ ṣẹ̀ṣẹ̀ ń dìde bọ̀ ní Esther Olúwaṣeun Títílọpẹ́ Ọ̀dẹ́nìyí, tí ìnagijẹ ń jẹ́ Berry White, tí wọ́n sì jẹ́ kó di mọ̀ pé láti ibi ọjọ́ 3 sẹ́yìn ó ní ọmọbìnrin náà ló ti kú sínú ilé ẹ̀ o, àti wípé wọn ò tí ì rí àwọn ẹbí ẹ̀ láti wá gbé òkú ẹ̀. Bó tilẹ̀ jẹ́ pé kò sẹ́ni tó mọ̀ wípé Berry White ó ti jáde láyé dìgbà tí gbajúgbajà òṣèré tíátà obìnrin ní Bákàrè Zainab Bákàrè tó gbé sórí ẹ̀rọ ayélujára pé Esther Olúwaṣeun Títílọpẹ́ Ọ̀dẹ́nìyí tí gbogbo ayé mọ̀ sí Berry White ó ti jáde láyé o. Ó lọ́mọbìnrin náà ṣubú nínú ilé ẹ̀ lójijì ní nǹkan bí ọjọ́ 3 sẹ́yìn ni, àti wípé òkú ẹ̀ ó sì wà nínú ilé lásìkò tó ń kọ ọ̀rọ̀ ìyẹn lọ́jọ́ Ẹtì tí í ṣe ọjọ́ Friday ọ̀sẹ̀ tó kọjá yìí, tó sì tún jẹ́ kó di mọ̀ wípé àwọn ò tí ì rí àwọn ẹbí ẹ̀ láti wá gbé òkú ẹ̀, àti pé ẹnikẹ́ni tó bá mọ àwọn ẹbí Berry White àbí báwọn ẹbí ẹ̀ bàbá ń rí ọ̀rọ̀ táwọn ń kọ, kí wọ́n tètè kàn sí i láti lọ gbé òkú ẹ̀. Látìgbà tí Bákàrè Zainab tó ti kéde ikú Berry White síta, ìlànà mà ti sọ tí àwọn òṣèré tíátà lóríṣiríṣi tó sì ti ń fi ọ̀rọ̀ síta láti ṣe ìdárò àti ìbánikẹ́dùn ikú òjijì Berry White. Ǹjẹ́ yàtọ̀ sí pé Berry White ó yọ̀ ṣubú lójijì tán sì ló kú, kí làṣírí ikú tó pa á? Àwọn òṣèré tíátà Yorùbá tí wọ́n fi àṣírí pamọ́ sí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ lọ́wọ́ ní lóòótọ́ ó ṣeéṣe kó jẹ́ pé Berry White ó yọ̀ ṣubú ló kú nínú ilé ẹ̀, ṣùgbọ́n wọ́n ní ọ̀rọ̀ náà ejò ikú ọ̀rọ̀ náà lọ́wọ́ nínú. Wọ́n ní ó yẹ kí wọ́n ṣèwádìí ikú ẹ̀. Wọ́n ní lọ́jọ́ tí Berry White ó kú, gbogbo ọjọ́ náà ló fi ń gbé ọ̀rọ̀ sórí ẹ̀rọ ayélujára Instagram ẹ̀. Nígbà tí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ náà sì lọ wò ó, níṣe ni Berry White inú tiẹ̀ ń polówó fíìmù kan tí wọ́n pè ní Ìfẹ́ àti Àkókò. Bẹ́ẹ̀ ló tún jẹ́ pé ó tún ṣe àwọn oríṣiríṣi nǹkan tó ń gbé sórí ẹ̀rọ ayélujára, tó tún polówó àwọn iṣẹ́ tó ń ṣe. Eléyìí gan ìní àwọn tó súnmọ́ tó ń ṣiṣẹ́ tíátà ń jẹ́ kó dìímọ̀ pé yẹ kán ṣèwádìí ikú ọmọbìnrin náà, wípé kò yẹ kán sin, ó yẹ kán lọ ṣàyẹ̀wò sí ara òkú ètò olóyìnbó ń pè ní autopsy láti mọ irú ikú tó pa á, nítorí pé yàtọ̀ sí pé ṣubú tí wọ́n ń sọ, wọ́n ní ó jẹ́ nǹkan ìbànújẹ́ wípé obìnrin náà ó lè kú lójijì bẹ́ẹ̀. Ìṣubú tó sì ń sọ, wọ́n ní nǹkan tó wà lẹ́yìn ọ̀fà ojú òjì lọ. Kódà àwọn kan tiẹ̀ ń sọ pé àwọn tó kéde ikú ẹ̀, báwọn náà ṣe mọ̀ pé ọjọ́ 3 gẹ́rẹ́gẹ́ ló kù nígbà tó jẹ́ pé inú ilé ló kú sí? Bẹ́ẹ̀ làwọn míì sọ pé wọ́n lè mọ̀ nítorí pé ó lè jẹ́ pé ńgbà táwọn yẹn pe fóònù ẹ̀ ni wọ́n lọ wò lé tí wọ́n bá òkú ẹ̀ nílé. Ìwádìí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ tá a ṣe láyè ara wa, bó tiẹ̀ jẹ́ pé ẹnikẹ́ni ò tí ì fi síta, jẹ́ kó dì mọ̀ pé ọ̀nà agbègbè Fágbà ní agbègbè kan tó ń pè lọ́ba wọlé lọ́nà Ìjú Fágbà ìní Berry White ló ń gbé. Bẹ́ẹ̀ la gbọ́ pé ìròyìn ti ka àwọn ẹbí ẹ̀ náà lára báyìí, tó sì ti lọ ń gbé òkú ẹ̀ lásìkò tí a ṣe àkójọpọ̀ ìròyìn yìí. Nígbà ayé Esther Olúwaṣeun Títílọpẹ́ Ọ̀dẹ́nìyí, inú fíìmù Aníkúlápó ni ó ti kópa ètò sọ́dọ̀ lókìkí. Bẹ́ẹ̀ ló gbé fíìmù gbajúmọ̀ fíìmù ní Àtẹ́lẹwọ́ jáde. Yàtọ̀ sí iṣẹ́ tíátà tí Berry White ń ṣe, ó tún kọ́ iṣẹ́ nọ́ọ̀sì, ṣùgbọ́n tó jẹ́ pé iṣẹ́ àwọn amáyẹyẹ dùn, ìyún àwọn tí wọ́n mú ibi gbọ̀ngàn ayẹyẹ dùn, ìyún decorating and baking, ìní Berry White ló tún yàn láàyò yàtọ̀ sí iṣẹ́ tíátà.